We are just starting off and we have to follow the due process now. Gbogbo ètò ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ yẹn, ẹ rí i pé the government, everybody has shown clearly that they are not biased, they are not, but now in the light of a new lead, justice will be served. But how they will go about it, the steps they are going to be taking at this juncture, I'm not going to be spoon feeding. It's quite unfortunate that one, whatever it is now found that the tó bá detect in the coroner inquest, they should bring it to court against àwọn táwọn bá charge. What if so whatever what tí result bá jáde bẹ́ẹ̀ tí ò sẹ́ni tí ó connect mọ́ ní coroner inquest, tẹ́ bá sọ pé nǹkan báyìí lè rí nínú toxicology tí ò link mọ́ nọ́ọ̀sì, tí ò link mọ́ Spending, ta lẹ fẹ́ attribute ẹ̀ mọ́? I don't know how they want to do that one, but it's quite sad, it's quite sad, but we'll see how it goes. So we have a lifeline and let's pursue this holistically, and by the special grace of God, something good will come out of it. I don't know when, I don't know how, I don't know how they want to do it. Maybe next month, maybe next 2 months, maybe next 3 months. I don't know, but I can always tell you, let's relax our mind, and this one, everything will go the way it should be according to the law. So ẹ fọkànbalẹ̀, ẹ jẹ́ máa gbé likes yẹn lọ. We're now at 50, let's get to 60,000 levels. Oye, mo tẹ̀sí sọ̀rọ̀ fún yín pàpà gan gbàtẹ́ pé olú ẹ sọ nǹkan ó tún tẹ̀lé mọ́. One thing about I don't want to speak kọ́mọ́dà yìí kó bóyá mò ń patronize àwọn platforms kan tẹ́ ẹ máa ń sọ pé wọ́n ṣe kíní kan. Ẹ mọ̀ pé gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, you people that you understand the dynamism of things like this and you are choosing to stand on the side of justice without shaking, you don't know the grace, you don't know the grace that you are enjoying. Do you think it is not? It's not everybody that will understand this thing so quickly. Maybe while I law school, ẹlòmíì slow learner, ẹlòmíì small learner. The fact remains that now, today now, you all can see the deputy commissioner of police, he was there. Commissioner of police lele, deputy commissioner of police, he is the head of all the detectives in Lagos State. He is the leader of the team that is investigating Mohbad case. Òun ló gbé case Mohbad lọ court. That is the person I gave Baba Mohbad's no, that's the person I gave his number to Baba Mohbad. Ṣé deputy commissioner of police yẹn ló máa pe ẹni tó ní case pé yá o, mo fẹ́ bẹ́ẹ̀ ṣe case? A deputy commissioner of police, a PhD holder, do you know what that means? So everybody, àwọn tó tẹ̀lé mi lọ, they saw him there. Now it's only the CP that was able to summon him to say, "Bring your boys," and he investigate the case here. But maybe the man does not understand who I gave him his number new, or maybe he does not understand the fact that I left my house, I did all the work with this man. They just posted him. He became the deputy commissioner of police in that Panti. And it is Panti, all the detectives in Lagos State. In fact, Panti is the strongest detective department in Nigeria. And that is the lead ẹni tó lead the Panti yẹn ni mo fún bàbá Mohbad ní nọ́mbà ẹ pé I have gone to speak with this man. He is willing and ready to help. You can always go to him as a father, appeal to him. It is my son's case. I want justice. And he said it's an insult for me to say he should call that kind of a police officer to help him. That it is the person that is meant to call him. That's none of my business. When I needed them there, that's why in fact Mohbad is not my brother. I was one that went to meet them. I appealed, I did everything I need to do, and look at they honored us back. I went to them. They said, "Okay, we will help you." When we got there with my people, you all can see, they listened to me. They did not tell me, "Hey, Yomi Fabiyi, your Mohbad is not your brother. You are not related to him." Where is they didn't even ask. Ẹ mọ̀ tó funny jù, wọ́n ti ẹ̀ béèrè pé ìyá ẹ̀dà, bàbá ẹ̀dà, àbúrò ẹ̀dà, despite the fact that the police know he has relatives, because the law does not have time for that. So if we, the way I'm doing for Mohbad is what I will do for any other person. I have said it repeatedly. So if we got there and they are not saying, "Ah, Yomi, you are not related to this boy. You are not even his you have not even seen him before." They did not look into that. Oh.
The commissioner of police, after having meeting with me day before yesterday, summoned the deputy commissioner of police, who is not in Ikeja, they are in Panti o, said you need to appear here with all the major detectives that did Mohbad's case. And look at you, ẹ wo gbàtà tí wà ń bẹ̀, ẹ wo meeting upon meeting. Look at the kind. If they don't want to see us, they don't have to give us audience. If what we want to say does not make sense, they will say they don't want to see us. The commissioner is busy, is busy. Náà ni kí ni fẹ́ ṣe? Do you understand? Táwọn bá fẹ́ rí wa, táwọn bá náà ò fẹ́ rí wa, pé commissioner bá wọ pé case yẹn ò interest òun, kò fẹ́ rí wa náà ni. Ṣùgbọ́n nítorí pé he is a man of honour, he doesn't have to say you have to come and see me or the family. No, that's what I'm saying, that we are all one, we are all families. So whatever the case may be, ah, Ìmọ́lẹ̀ spiritual store, we cannot tell you the conclusion here. Hey, àmọ́ àti ìgbà tí mo mẹ́rin tó tẹ̀ bá mi sọ̀rọ̀, ayé àtijọ́ la máa sọ fún yín conclusion bí. Don't worry, the conclusion will conclude itself when it is ready. We don't even know the conclusion yet. Àwa go mọ̀, but we know we had a positive, positive meeting. Like I'm saying, it is positive and that is enough. And if you all can see, we were properly and well received. And if you all can see all the lies that, oh, it is that, at least part of you all saw my speech. I distributed my speech. If you want my speech, I can give it to you. That was what I read to them. You can see from my speech that there was no time they called me to come and see the video that I watched, that I declined. That who was detained? Detention ni. Ẹlòmíì, ọmọ ẹ̀kọ́ mo ti máa ń sọ tipẹ́ pé ẹ fẹ́ gbà mí gbọ́ pé ẹlòmíì wọ́n fi fóònù tọ́jú ẹ̀ ní ẹ fura gbogbo akọ̀kọ̀ra wa sórí social media ni. Ẹ bá mi máa power tap o, kò sí yẹn. Wọ́n fi fóònù tọ́jú ẹlòmíì. Ẹlòmíì oògùn tó ń lò, oògùn ọpọlọ ẹlòmíì gan reverse ló wà. Ṣé ẹ get mi? Ẹ máa kọ́ máa dára yín láàmú nígbà tí ẹ̀kọ́ bá wó sùsù. Ẹ wo báyìí ṣé ń bẹ̀ yẹn, wọ́n fún wa lóúnjẹ, wọ́n tún ní ìṣìkiri yẹn, wọ́n ní wọ́n rán arrest. Ṣé dé same gùrẹ́sì yẹn kọ́ ló sọ pé inú ilé Mohbad kan lèmi wọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá ń jọ sí? Ṣé ẹ mọ̀ pé accident máa affect yàn jù? Ẹ wo bí tó bá l'accident wọ́n gan má, tó bá l'accident wọ́n fúnra ẹ̀ gan má tún l'accident. Ẹlòmíì á l'accident, á tún wá l'accident fúnra ẹ̀, torí ọlọ́mọdé àríná kànga ká má fi nǹkan tí ó dà ṣe kínní, because mi ò gbọ́ orílẹ̀ ayé mi. Àwọn inú ilé Mohbad, ẹni tó yẹ kó lè jẹ́ bóyá kò dé ilé Mohbad yẹn rí o. Àìláì bàbá Mohbad, àìláì bàbá Mohbad, ó ń ṣẹjọ́ ọmọ ẹ̀ débi tí crime ti ṣẹlẹ̀. So at the end of the day, gbogbo pátápátá ń ṣe ẹ̀wòrán tó ń pa káàkiri kí ni Wùmí ẹ̀ máa parọ́ mọ́ mi pé please o, they even ask Yomi Fabiyi to come to command, he didn't go there. That means there is something. Ẹ tún wo rántí Wùmí yẹn pa, ó ní ẹ òun ò bá Mohbad jà nílé ayé òun. At the end of the day, ẹni tó fi ṣẹlẹ̀ rí, that young boy, that Zomo, ó ní Wùmí ló bá Mohbad jà. Ó ní kó gbogbo àti ẹni tó ń pa Táyé ló ń parọ́ ni o, Kẹ́hìndé ló ń parọ́ ni o, tàbí gbogbo ẹ̀ ẹ̀ rí i pé gbogbo ẹ̀ kedere báyìí ló máa hàn láìpẹ́ yìí. Ẹ tí ẹ má ti yìn mí láwo, Ọlọ́run ò ní jẹ́ àníkú ànírùn ànísẹ̀. Àwọn kan sì wà sẹ́ gbogbo tí ń jẹ́ tọ́lọ́run àní lára àwọn páńpẹ́ ta délẹ̀, because wọ́n ti ń lérí, wọ́n lè ka Yomi ẹ̀jẹ̀ àlọ́ ṣe báyìí fún mo fọlọ́ọ̀ bá búra, wọ́n máa padà kú sí. Because àwọn míì wà tó jẹ́ pé bọ́kàn mi ṣe sọ fún mi, kò sí wọ́n yẹ fẹ́ ṣe investigation yẹn tó tí wọn ò bá ṣèkà kí wọ́n ṣe sọ́dọ̀ Olúwa, kọ́wọ́ ìjọba tún tẹ̀ wọ́n, wọ́n máa escape. Àwọn tó pa Mohbad nìkan ló máa mú gbà yẹn. Ṣùgbọ́n àwọn tó jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ lábẹ́, tó ń ṣiṣẹ́ lábẹ́, tó ń dà wá lámùdé stage tó yẹ pé wọn ò sí bẹ̀gbà tí nǹkan yẹn ṣẹlẹ̀, kò sí wọ́n ṣe fẹ́ investigate. Wọ́n gbọ́dọ̀ ṣiṣẹ́, wọ́n gbọ́dọ̀ kó sáwọn páńpẹ́, kọ́ kó sí páńpẹ́ ìjọba so that wọ́n á lè fìyà jà wọn náà. So ẹ wo irú àwọn Dàmọ́lá yẹn sìn tó gbé DVR tó gbé sá lọ, ó máa padà gbé padà. Ẹ wo irú Dàmọ́lá yẹn sìn, ó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí fẹ́wọ̀n, ó fẹ́wọ̀n parí, ó fẹ́wọ̀n parí ọdún tó kọjá, ó dẹ̀ fẹ́wọ̀n bẹ̀rẹ̀ ọdún yìí. So ó ti sọ pé ó sá lọ o, ó dẹ̀gbẹ́ o. You need to know how much. Ẹ wo, kò sí wàhálà.
You ẹ mọ̀, not everything I will come here and tell you what we are doing on the background, but n tẹ́mi kọ́ mọ̀ dájú ni pé I am 101% committed with what the public wants. Èmi ò ní kankan gbogbo ọlọ́tọ̀ ń pa fún yín. Ẹ Yomi, it's because of money. No, this is the work of an NGO. If an NGO is working for me, kò ń ṣe personal person èèyàn ṣiṣẹ́ fún. We are going to be working for the public, and I cannot be trusted with public funds or thing. And I will, kí ni mò ń wá kiri? Téèyàn bá ti ní, ó bá ti ní iyì dé stage kan, kàkà kí gbajúmọ̀ jalè, ikú máa yájẹ̀ sí lọ. All I just want to do is ibi tẹ́ ẹ béèrè dé, kémi tún jẹ kọjá bẹ̀. Èyí tó dùn mímí inú jù ni pé, ah, Yomi, kudos, ó yó mi ju kí á máa di pé ká máa bá mi ń di àwọn owó tí ò irú kí là ń bá káàkiri. Tẹ́ mọ̀ fúnra yín pé láti lè kórí, if I can get people to support me, support my NGO, and I get justice for the public, I know certainly that the reward is even bigger than what I will even expect. So kí ni fẹ́ máa kánjú wèrè kan fún? Ṣé bẹ́ẹ̀ náà mo ṣe wà less intelligent tó ni? Kí wá ní òkè o, resources that will help me to pursue a particular case. Kí ni mo wá? Irú owó là ń wá? Ẹ jẹ́ máa ọkọ̀ fi yẹn tàn yín, and I have to weather all those storms, and I have to thank those that gave me benefit of the doubt. I will have to still appreciate those of you that gave me benefit of the doubt, because it's not easy to trust people. It's not something I will say I'm an actor, oh yeah, trust me. Ẹlòmíì ò rí mi ń di activism rí, ẹlòmíì ò rí mi ń di nǹkan báyìí rí, so ó léwu báyìí pé maybe I came in for something different truly. But kókó of the matter is, ẹ má jà tọ́ra wa. For a foundation like myself, tó bá ṣe nǹkan tó bá wà ọ̀yàn lórí, people will stand up and give you support to expand it. Wọ́n wọ́n báyìí pé if this guy can do with these frugal resources, if we support him, he will do more. And I must tell you guys for free, èmi ò ń parọ́, if I want to make money dáadáa, I don't need people to donate for me on TikTok. Over 5 years, I would have written grants. Ẹ mọ̀ iye àwọn tó tiẹ̀ ń ṣe fíìmù gan, tàjọ́ ń ṣe fíìmù tó yẹ kó wọ́n ṣe fíìmù kankan, tó lọ ń kọ́, wọ́n ń gba grant. Ṣé mo yẹ bí tó yẹ kí n ti kọ application lọ, tí máa kọ proposal lọ láti gba grant láti ṣe cinema movie mi lọ́gbàá ni? Ká má ti wá sọ lórí human rights. I'm a decorated human rights ambassador. Wọ́n ilẹ̀ nínú US embassy ló ti decorate mi. These are key. Tó bá kọ kíní lọ́bẹ̀, every year lọ́ máa send message, owó ti wà ńlẹ̀ o, ẹ apply o. Mi ní apply. Mo ní mo fẹ́ fìyà jẹra mi, mo fẹ́ mọ̀ bóyá kí n discipline so that kò ní sí pé owó kan ló máa lè buy me out in this kind of a situation. Iṣẹ́ ìdọ̀gbọ́n àwọn tó wà lọ́dà side, àwọn tó pa Mohbad, tó bá rí èèyàn tó lè pè pé ta ló lè bá Yomi Fabiyi sọ̀rọ̀, káti ẹ̀ bó tiẹ̀ gbà wọn kan kó dákẹ́, mi ò lè gbarú ẹ̀. So kó tó di pé wọ́n wò pé let's go and seduce you with an amount, mo ti pariwo síta. Òun lè ṣe ní pé I don't allow some information to rest with me and make it look like it's gonna be like a tool. I want to use it to bargain. Look at what I was hearing the other time, and I need 3 seconds video. Kà sọ fọlọ́pàá kó ṣe district investigation so that you can achieve success. Wọ́n lè mi fẹ́ fi máa bargain, ọkàn báyọ̀ lórúkọ jẹ́ káàkiri. Èlò òyìnbó tí mo ti ń lọ, London tí mo ti last year, mo sì lọ, mo wà London ní January. Wọ́n tún ní at the end of the day ó lọ ẹkọ̀ wá wúbẹ̀rẹ̀ lọ pé kí ni wọ́n á lọ ṣe London tí wọ́n bá yẹ pé mi ò rò pé ó yẹ kí n kàn sá síbẹ̀. Nígbà tí à ń ṣe Ògógó assist, I was in the committee. One of the committee member spoilt my Samsung tí mo rà gbà yẹn, S11 tuntun, ó ṣẹ̀ jáde nígbà yẹn ni mo rà ní Manchester ní UK. Kò sí panel. Mo lọ sí gbogbo all the Samsung store Lagos, wọ́n ní kò sí. Mo dẹ̀ ra ticket, mo lọ tún ṣe London, mo dẹ̀ padà. Mi ì lójú 4 days lọ. Kí ẹ̀kọ́ wọ́n pé London yẹn ni pé ókè o, nítorí mo wá ṣe justice for Mohbad o, mo wá fẹ́ sálọ. Kí mo ń lọ sálọ sí London? Kí mo ń lọ tó bá ṣe pé mo kàn pé jẹ́ lọ bí tí mo ti lè sọ̀rọ̀? And that time, ìdí tó ṣe ní kán lọ attack mi nígbà yẹn ni pé the way I was explaining what the camera saw, wọn ò mọ̀ bóyá ṣé mo ní fídíò yẹn lọ́wọ́ ni, ṣé wọ́n narrate ẹ̀ fún mi ni, àbí bóyá mo ṣe kí ni, àbí somebody showed me. They don't know what was on ground, so they needed to come close to me, enter my house, seize all my gadgets and take my life, because they, nígbà tó máa béèrè báyìí, mo fún wọn ní location, wọ́n dẹ̀ bá bẹ́ẹ̀. Nígbà táwọn yẹn ṣe tiwọn tán, ẹ wo Mr. Famuyiwa yẹn tí mo fún ní address again. Ẹ wo another criminal tó tún lọ gbé, tó lọ gbé address fún, tó tún lọ ń threaten wọn. Ẹ wo bó ṣe yí mọ́ mi lọ́wọ́. He came online and saying Yomi is lying. Lying for what?
So you can see the way they are just twisting things. Ebi ò mọ nǹkan tó anybody fẹ́ achieve. Tèmi ní pé justice for Mohbad, and nobody is asking me to say, "Ah, Yomi o, oya, go and cover this up." Cover wetin? I am just looking for justice for the young boy, and mo fi Ọlọ́run bá búra kí gbogbo wọn tó mọ̀ pé lábẹ́ bó tilẹ̀ wù kó rí, nǹkan kan ò ní ṣe mí. Mohbad dẹ̀ máa gba justice. Wọ́n á rí gbogbo nǹkan táwọn ṣe wọn, kí ló dé tí ò ṣe mú bọ̀bọ̀ yìí? Is because they don't know I am just doing my thing naturally. Kí owó yín tó mọ̀ pé natural ni gbogbo nǹkan tí mò ń ṣe. Ẹ ti bà yé ara yín jẹ́, ẹ ti ṣàgùn kọjá kádàrà. Àwọn ọmọ yẹn ti forí gbègbèkúgbè, ẹ̀yin ká ti gbègbèkúgbè kẹtó wọ́n báyìí pé ẹ̀wọ̀ ẹni ta fẹ́ ba tiẹ̀ jẹ́. A rò pé èèyàn kan ló lọ ṣe kíní kan, because I cannot imagine káwọn tó lọ́rọ̀ tó wọ́n báyìí pé ṣóṣó títí wá ní bọ̀bọ̀ yìí ṣe, because me reason for all the blocking, ẹ kàn block mi. Justice tó yẹ kí n ti gbà tipẹ́. Èmi tí mo ti mọ̀ pé ẹ wò ó sìn, wọ́n ní ká lọ ká face coroner inquest. Wọ́n wá sọ bẹ́ẹ̀ pé they cannot wait again. Anything tẹ́ bá ní bẹ́ẹ̀, go and bring it to court now. Ẹ wo life, ẹ wo bí tá wà, ẹ wo bí tá wà. Gbogbo yín, mi ní sọ̀rọ̀ jù because lórí ibẹ̀ yẹn mi gbọ́dọ̀ sọ̀rọ̀ jù. They are waiting for me to make a misjive, but gbogbo yín sìn, àwọn tó lójú inú, ó yẹ kẹ́tìrì. We only have one lifeline left now. Mi ní sọ̀rọ̀ jù lọ lápá. Kò yẹ ọ̀pọ̀lọpọ̀ àfẹni tó bá ti wà nínú administration tó mọ̀ pé this is politics ló máa understand. But ẹnu tèmi kọ́ ló máa ti gbọ́ pé ìyá tíṣà kú, torí ẹ̀ lè wá padà wá kó bá mi máa jó lọ́mọ owó ẹ̀yẹn, èmi kọ́ lè máa fi ní kó bá. But àwọn ò gbà, àwọn ò fara mọ́. We want justice for Mohbad. So ẹ̀yin tèmi, ẹ power tap, ẹ power tap, ẹ jẹ́ ká tiẹ̀ 100,000 likes. Èmi wà pẹ̀lú yín o, mi ò fọ́ mi. I'm just committed to, I don't use my life for anything jagbajantis. All I do is fight for justice.